Ọkọ̀ méjì àti márúwá forí sọra wọn nìyànà Ìpájà, ẹnì kan kú lójú ẹsẹ̀. Bí kò bá sí ti àwọn òṣìṣẹ́ àjọ tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ nípìnlẹ̀ Èkó, Lagos State Traffic Management Authority, tí wọ́n ń pè ní LASTMA ni, bóyá èyí tá à ń wí yìí kọ́ là bá máa wí, pẹ̀lú bí èèyàn mẹ́ta ṣe fara pa yánnayànna níbi ìjàm̀bá ọkọ̀ kan tó wáyé láàárọ̀ ọjọ́ Ajé Monde, ọjọ́ 24 oṣù kẹrin yìí. Ọ̀kan nínú àwọn èèyàn mẹ́ta ọ̀hún pàápàá dákẹ́ lásìkò tí wọ́n ń gbé wọn dìgbàdìgbà lọ iléèwòsàn fún ìtọ́jú pàjáwìrì. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní nǹkan bíi aago 10 òwúrọ̀ ọjọ́ Monde ọ̀hún níbi ìkóríta olóbìrípo tó wà ní àdúgbò Mọ́ṣáláṣí ní ìhà inú àgbègbè Ìyànà Ìpájà níjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́, ìpínlẹ̀ Èkó. Òṣìṣẹ́ LASTMA kan, Ọ̀gbẹ́ni Wàsíù Àkànjì, tóun àtàwọn ẹlẹgbẹ́ rẹ̀ kọ́kọ́ débi ìjàmbá náà fìdí ẹ̀ múlẹ̀ pé bọ́ọ̀sì akérò Mazda kan tí nọ́ńbà rẹ̀ jẹ́ FKJ 88XH àti ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Toyota Camry aláwọ̀ funfun kan tí nọ́ńbà rẹ̀ jẹ́ KJA 351 HG pẹ̀lú kẹ̀kẹ́ márúwá kan tí òun ní nọ́ńbà KJA 369 QM tí wọ́n jọ kọlu ara wọn ni wọ́n ṣokùnfà ìjàmbá náà. Gẹ́gẹ́ bí ohun táwọn tíṣẹ̀lẹ̀ náà ṣojú wọn sọ àti ìwádìí àkọ́kọ́ táwọn òṣìṣẹ́ LASTMA yìí ṣe, wọ́n ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Toyota Camry yìí ló sáré àsápajúdé bí ẹni òṣàgùn. Òjijì ni kò lè yíwọ́ ọkọ̀ náà dáadáa mọ́ tó fi lọ sẹ́rí mọ́ kẹ̀kẹ́ márúwá látẹ̀yìn. Gbígbá tó sì gbá márúwá yìí níṣe nìyẹn já ṣòrùṣù lọ síwájú bọ́ọ̀sì akérò tó ń bọ̀ lọ́nà òdìkejì tiẹ̀ jẹ́jẹ́, nìyẹn náà bá tún sẹ́rí mọ́ ọ. Kí á lè jẹ́ àwọn tó farapa nínú àwọn ọkọ̀ náà ti ń ṣàn, gíláàsì ọkọ̀ gé àwọn kan, àwọn míín sì fara gbọgbẹ́ lóríṣìíríṣìí. Àmọ́ àwọn mẹ́ta kan tó jọ pé ìfarapa tí wọ́n lágbára díẹ̀ ni wọ́n kọ́kọ́ sáré gbé dìgbàdìgbà sínú ọkọ̀ kan láti dóòlà ẹ̀mí wọn. Níṣe ni wọ́n gbé wọn lọ sọ́sibítù èyíkéyìí tí wọ́n rí nítòsí. Síbẹ̀ náà, ọkùnrin kan nínú wọn gbẹ̀mímì kí wọ́n tóó dé ọsibítù. Lẹ́yìn náà ni wọ́n wá àwọn ọkọ̀ tó jáàmù ọ̀hún kúrò lọ́nà kí wọ́n má bàa ṣèdíwọ́ àpọ̀jù fún lílọ bíbọ̀ ọkọ̀ lágbègbè náà. Wọ́n ti kó wọn lọ sínú ọgbà ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní ẹ́sítéètì Gowon fún ìwádìí síwájú sí i. Wọ́n ní wọ́n bá nǹkan bíi 100 ìtẹ́dìí ìgbàlódé ọmọdé tí wọ́n ń pè ní pampasì nínú ẹrù ọ̀kan nínú àwọn èrò ọkọ̀ tó wà nínú bọ́ọ̀sì Mazda yẹn tó fara gbọgbẹ́ gidigidi. Àmọ́ ohun tó yààyàn lẹ́nu ni pé àwọn ìtẹ́dìí náà kì í ṣe tuntun o, èyí tí wọ́n ti lò ní. Wọ́n sì tún rí owó rẹpẹtẹ kan nínú ẹrù ọ̀hún. Wọ́n ti kó gbogbo ẹ̀ fáwọn ọlọ́pàá ní tẹ̀sán wọn. Ọ̀gá àgbà àwọn LASTMA, Ọ̀gbẹ́ni Bọ́lájí Ọ̀rẹ́àgbà, ní irú ìjàmbá yìí kì í ṣe àmúwá Ọlọ́run o, ó ní àfọwọ́fà ni, ó sì ṣe é yẹ̀ sílẹ̀. Ó ní gbogbo ìgbà làwọn máa ń laago ìkìlọ̀ fáwọn onímọ́tò pé kí wọ́n yéé sáré àsápajúdé torí ẹ̀mí ò láàrọ̀, asúré tètè kan ò sì kọjá lérí, bẹ́ẹ̀ lárinrin gbẹ̀rẹ̀ kò ní í sùn sọ́nà. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.